Ọ̀dà ẹni wọn lọ jòkó ni.
صلاة يا أم الكون منك سناها.
Àwọn tí wọ́n yóò mú ànábì ò tí ì dé ni.
والله أعطى للنبي محمد.
Ó ká mi lára bẹ́ẹ̀ tí yóò mú ànábì dáadáa yìí.
فضلا به قد زاده تكريما.
Níbí tó fẹ́ dàrú báríkà Aláàjì àgbà yòǹbó ànábì Muhammad.
صلى عليه وقال يا من آمنوا.
Ẹ̀yin àfa wa.
Ẹ̀yin àfa wa.
Kódà kánópì tí wà lọ́ọ̀kan ẹjọ́ súnmọ́ wájú díẹ̀ sí i.
صلى صلوا عليه وسلموا تسليما.
Bó o lọ wí.
ويوم وصول الهاشمي إلى الدنا.
Ẹ dákun, ìlú Amáyọ̀ ni mo wà yìí.
لا طيب أيام لقوم محمد.
Bí mo ti wà lu Amáyọ̀ tó ẹ yòǹbó ànábì tó bẹ́ẹ̀.
وما هو إلا رحمة الله للورى.
Àwọn àfáwọn ńláńlá ni wọ́n wọ̀.
هدى الله للأكوان خلق محمد.
Ó sì ká mi lára.
تجلى إليه الله نورا بذاته ويشهد فينا واقتفاء محمد.
Ẹ farabalẹ̀ dákun. Nígbà mo fẹ́ sọ̀rọ̀ tẹ́sí yòǹbó ànábì yìí ń lọ ilé wa bọ̀. Ibi tí mo bá ti yòǹbó ànábì èmi ìjókòó mẹ́ o.
أود نبي الله طه محمدا.
Eléhoro.
رجائي يوم البعث صحبة أحمد.
Ehoro ńkọ́? Dọ́kítà Mẹ́kẹ́ eléhoro.
وفي هذه الدنيا إليه مقاصدي وغاية قلبي في وداد محمد.
Ó bá mi kí wọn. Mo kí àwọn òye padà yòókù wọn o. Wọ́n lọ ààrẹ yòókù wọn o. Wọ́n lọ wí.
جلوسي قيامي أو منامي بليلتي
Mo travel dé torutoru ní.
على كلها لمحمد.
Mo wà nílùú wa Ìfẹ́tẹ̀dó.
كلامي
Bá ṣe kúrò níbí ńlọ Ìbàdàn nù.
وشأني حركتي ثم الأقلقي.
Ní olódó.
سروري وحزني في اشتياق محمد.
Gbẹ̀tẹ́ ilé Yorùbá nẹ́bí kílẹ̀ pè mí fún.
ففي حال نومي ثم في حال يقظتي.
Wọ́n tó o bá sọ̀tà nẹ́bí yòówó ẹ̀ dáadáa.
أجارب شعره ذكرى محمد.
Akí Ọlọ́run ọba.
ولا باطن.
Wọ́n tó wà níbí tó ìyá ẹnu ẹlẹ́nu wá sọ pé Allah.
ولا باطن.
Ẹ sọ bẹ́ẹ̀ dáadáa.
إلا بياسين محمد.
Wọ́n tó ọmọ náà lọ́gbọ̀ olóore ọdẹ Allahu Akbar.
قد الله هذا العبد مختار خلقه.
Ọ̀rẹ́ mi máa yọ ọ̀rẹ́ wa púpọ̀.
شهدنا وقلنا طاعة لمحمد.
Onínú rẹ̀. Dákun, ìwọ tó wà níbí tó rí táǹsẹ̀ inú rẹ̀ Ọlọ́run ọ̀ní Allahu Akbar.
على من عصى مختاره خاب مقصدا.
Imam. Mo fọlọ́n kí yín.
عصى ربنا
Fi kí bàbá wa lámọ́yọ̀.
سما فوق كل سبع
Ẹ̀yin kí ọba nílùú yìí ni.
تلبية النداء وربه بعين عين محمد وربه بالعين عين محمد.
Ah, ọmọ mi. Bàbá ìmọ̀ lára àwọn tí wọ́n tẹ́ kí wọ́n tó kú. Jẹ́mọ̀ràn ọmọ lórí rẹ̀ yìí bàbá yìí ó sì tí wọ́n lójú torí Ọlọ́run.
دمائي وجسمي
Lára àwọn tí wọ́n dààmú díẹ̀.
قد تصلي على الذي
Ilé oorun ìyá àfa mi ńláńlá tí wọ́n dààmú díẹ̀. Tí wọ́n wá gbé Ọlọ́run yọ wọ́n bẹ̀.
لو في فؤادي مستقر محمد.
Alimustahifu bikọ́dìrì sultan.
الله الله
Ẹ̀lì.
مستخف بقدر سلطان.
Bikọ́dìrì Ẹ tí wọ́n gbé ní òlú kan tó ní bò ní tọba abẹ́sẹ̀ jẹ́ yóò dààmú kọjá ẹgbẹ́ rẹ̀.
دمائي وجسمي
Mọ̀sí tí ò dáa ẹ̀bẹ̀ yóò kó yí padà ní.
قد تصلي على الذي
Ẹni mustakhif
بقدر سلطان لو في فؤادي مستقر محمد.
Yorùbá yóò múra ńlọ lé wa.
سما فوق كل سبع تلبية النداء.
Ẹjọ́ ẹjọ́ bá fagbó lára balẹ̀. Àyè mi táyẹ̀jú nísìnyí.
وربه بعين عين محمد وربه بالعين عين محمد.
Mo lọ wí ọmọ mi.
وقال له مولاه أهلا ومرحبا
À ń bẹ lágbo alájí àgbà.
بعبدي وحبي مصطفى يا محمد عليك الله يا أدناني يا مصطفى يا صفوة الرحمن.
Bàbá ìwọ́n wà gbà fún lu Amáyọ̀. Mo fi yín kí gbogbo àwọn àǹfààní wa ńláńlá.
الحمد لله الذي أعطاني
Bàbá Kóredé.
هذا الغلام طيب الأردان صلى عليك الله يا أدناني يا مصطفى يا صفوة الرحمن.
Gbèsè ga. Gbàtẹ́ yìí tẹ wà lẹ́yìn mi ò ti wí ẹ kúrò lẹ́yìn mi.
صلى عليك الله يا أدناني يا مصطفى يا صفوة الرحمن. يا ربي بمصطفى العدناني فاغفر ذنوبي ثم أصلح شأني صلى عليك الله يا عدناني يا مصطفى يا صفوة الرحمن.
Èmi yóò dùn wọ́n lọ́wọ́ tó dàbí kákan sálásà Nábì Muhammad.
ويهدي من يشاء إلى شمال.
Ó kí gbogbo jẹ̀mọ́ wa nílùú Amáyọ̀.
كم رجل هداه إلى يمينه صلى عليك الله يا أدناني يا مصطفى يا صفوة
Ọba àwọn ọ̀rẹ́kùnrin. Ọlọ́run dùn lọ́wọ́ ní sẹ́bẹ̀.
Tí a bá ń dákọ̀ ẹ́ téèyàn fẹ́, ìdùnnú sì hàn lójú rẹ̀. Tí a bá sì dákọ̀ ọ̀tá rẹ̀ ní ìsìn, ojú rẹ̀ sì kòrò lójú ẹsẹ̀.
من المكاره يا غزالي.
Ansarul Islam bó lọ wí.
تهدي.
Nílùú Amáyọ̀ níbí. Àwọn tí ó yí abẹ́ kì í ṣẹgbẹ́ lásán àwọn kójọ. Kéwú ń bẹ lábẹ́ rẹ̀. Àmì ìdẹ́gbẹ́lẹ̀ lọ́rẹ́gẹ́dẹ́ òré yẹn kọ́ ń kéwú. Wọn ò sì kí ọ ọ̀la Islam. Gbogbo lẹ́gbẹ́lẹ́gbẹ́ tí ò bá dálé kéwú lè ìrégbè ní ẹ́tẹ́lẹ́gbà. Wọn ò tọ́jú ọ̀la Islam kalẹ̀. Bóbi olómi ó ṣe kàtíkè wọ́n ṣẹlẹ̀ àtúló bá ẹ lẹ́jọ́. Táfún màá ṣẹ́jú pàkó bẹ́ẹ̀ tí wọ́n dájọ́ ọ̀nà fún.
به تهدي الأنام.
Àti pẹ̀lú mọ̀ní Islam wọ́n fi yè.
الله.
Tí o bá ti sí ìmọ̀ kò sí Islam.
لقد أيقظ الإسلام بالفضل والندى.
Èyí àfa àti ẹ̀kọ́ wọn dà ìráwọ̀ àfa wọn mọ̀.
لقد أيقظ الإسلام من حجراته.
Ìdàdá. Ẹ dákun tí mo fẹ́ sọ yìí, èyí àfa àti ẹ̀kọ́ wọn dà.
على وجه عصره بالجهالة مظلم.
Ẹ̀yin ìyá tẹ wà níbi ẹni náà.
نعم.
Kí ló dé yìí obìnrin ò dáhùn? Gbogbo dírì nínú tí wọ́n dálé ẹlẹ́wọ̀n yìí, bàbá tí o bá ti fi lé kéwú kún, wọ́n fẹ́ paralyze Islam ni.
هل العلم في إسلامي؟
Ẹ̀wọ̀n ọmọ tó ké Suratul Waqi'a. Ẹ̀rọ kí màláíkà ní kéwú ni. Ọlọ́mọdé ó sánkú.
هل العلم في إسلامي
Àwọn bá díẹ̀. Àṣẹ Islam ló kọ́ ní kéwú.
إلا فريدة.
Ẹ mọ̀ kí ẹ mọ̀ á dì mọ́ ọ̀la nu. Tó bá dá àyè kan tẹ́, obìnrin yóò máa kọ́ obìnrin lẹ́sìn. Torí tó ti mọ kéwú, àìmọ̀ kí obìnrin rẹ̀ gẹ̀dẹ̀ ló mú káàfà máa kó bí lẹ́sìn. Tó bá dá àyè kojú ló gbé jáde.
الله.
Ẹ jọ̀ọ́. Àwọn obìnrin gẹ́ lọ kéwú lọ́dọ̀ Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ànábì wa ló tó gẹ́ báyìí. Ẹ lọ máa kọ́ àyókù yín.
Ẹ lọ́ máa kọ́ àwọn yòókù yín.
Kí nǹkan mi ò má yí wọ́rọ̀ Islam.
هل العلم في إسلامي
Ansarul Islam nílùú Amáyọ̀ yìí. Ẹ̀sìn yìí Islam ó sunkún ẹ̀ ní sun ẹkún.
إلا فريدة.
Èyí tí mo kọ́ lọ́lá tọ̀fà ẹ máa ṣe àmì wọn ò sí.
وأمة
Ẹ máa ṣe ni.
سادت بغير تعلم.
Àsìkò ìsìnjábà ó pamọ́ fún wa gẹ́gẹ́ bí iná ṣe pamọ́ lára òkúta méjì. Wọ́n lọ fi gbọ́dọ̀ fàdúrà kan ṣeré bóyá àsìkò tí ó gbà lọ sàmì ọ̀yà sí àmì.
آمين. أمة
Ǹjẹ́ lè rí ìtàn Ìsìlámù kẹ́tí lòun lọ́wájú? Ó yẹ yà.
بغير تعلم.
Èmi dáadáa.
والأمة سادت بغير تعلم.
Ǹjẹ́ jọ̀kẹ́lẹ̀ déwájú láì sí mọ̀ láàrin wọn?
Tó lè déwájú. Láì sí mà láàrin wọn.
Ọ̀rọ̀ ọmọlẹ́fẹ́ sọ lónìí.
لقد أيقظ الإسلام.
Ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́ yẹn kú challenge ní fún yín o.
Bẹ́ẹ̀ni, ìpèníjà ni tó jẹ́ fún yín.
Ìpèníjà ni.
لقد أيقظ الإسلام
Àwọn méjìlá wọn máa lọ.
للمجد والعلا.
Ẹ̀yin ọmọ mi tẹ́ ń ṣe wàlímà lónìí. Ọlọ́run ní jẹ́ ṣe tí lọ́tọ̀.
بصائر
Ọlọ́run lápá ṣe tí lọ́tọ̀.
أقوام عن المجد نوما.
Kódà tẹ bá dá àfa àtẹ ẹni pé kò sáwọn àfa yìí.
Ẹ sàmí.
Tó láwọn òní kò sáwọn àfa wa. Ẹ̀kẹ́ kéde ó ní kò sá àfa wa mọ́. Ọ̀rọ̀ wọn kẹ̀ dúdú ni.
فأشرق نور العلم من حجراته على وجه عصر جهالة مظلم.
Ẹ̀yin máa mi. Bí dáadáa. Allahu akbar.
ولا فخر للإنسان
Ṣiṣẹ́.
إلا بسعيه.
Wọ́n sọ̀kalẹ̀ sọ́mọ wọ̀nyí la.
Bẹ́ẹ̀ ni wọ́n sọ̀kalẹ̀ sí ńlá.
Wọ́n dìvóòtì àsìkò láti sọ wọ́n dé èèyàn.
ولا فضل إلا
Ẹ̀yin sàfẹ́ ẹgbẹ́ tí ń gẹ fìlà kálásẹ̀.
بالتقى والتعلم.
Kó lọ wí.
ولا فخر للإنسان
Gbé kámẹ́rà rẹ wá.
إلا بسعيه.
Ẹ̀yin bí wọ́n ní bẹ̀rẹ̀ sí dámínà ní náà.
نعم.
Kó lè wọ́n tó ọgbọ́n wá wọ́n náà ṣerú yìí láyé tiẹ̀.
آمين.
Kò sí fàárí kan fọmọ ẹ̀dá.
إلا بسعيه.
Tó bá ní ṣe yọrí ní fàárí rẹ̀.
Onífàárí rẹ̀.
Tí ọba ti rọmọ tó yọrí, ọ̀rá yé wà.
Ọ̀rí ayé wá.
ولا فضل إلا بالتقى والتعلم.
Àgbàlagbà ní kó jòkó wájú. Àwọn àgbàlagbà ní kó jòkó wájú. Ẹ bá bàbá.
ولا فخر للإنسان إلا بسعيه.
Lókè wọ́n tó bọ lójú agbo yìí.
نعم.
Gbogbo òde ìnáwó la máa lọ tẹ́. Ọmọ rẹ̀ ò tí ì ṣe wàlímà ọtí ìjèrè ayé.
Àti ìjèrè ayé.
Ẹ ráyè ṣe freedom, ẹ ráyè ṣe gbogbo ẹ̀.
Ẹ̀ráyè ṣe.
Ẹ wá ń yẹ wòlímọ̀, ẹ ń yẹ oríire, ẹ ń yẹ oríire. Ó ti di sẹ́ẹ̀tì kẹfà tí ó ṣe báyìí tọmọ rẹ̀ ò sínú wọn. Tí wọ́n ti ní ọlásùnbà ọ̀ yẹ wòlímọ̀ nù. Tí wọ́n ti lọ bá àfa àlásùnbà ní kò tó ní lè ṣe lọ́dún ní o.
Bàbá àti màá.
لا فخر للإنسان
Ẹ dákun, ẹ jókòó, ìyá dáadáa yìí jókòó.
إلا بسعيه.
Kí ló dé tó ń pín oúnjẹ nísìn? Kí ló dé tó ń pín oúnjẹ lójú ẹsẹ̀? A ò gbọ́dọ̀ tí ì pín pa.
Lásìkò yìí.
Sóúnjẹ ni wọ́n fẹ́ jẹ lásìkò yìí ni.
Sọ́jọ́ sọ́lá pé àwọn oúnjẹ àbóúnjẹ ìyálẹ̀ta.
Àti ìṣe kankan.
Àti ìṣe pa. Wọ́n arábìnrin mẹ́jọ wọn hàn lé màmá dá lóhùn.
Ẹ lọ jòkó ẹ tẹ dúró yìí.
Ẹ ti máa ń sin oúnjẹ níwòyí Argentina ni.
Àbí?
Ọdún àti ìjókòó ti ń béèrè sẹ̀mó.
Àbí?
Ẹ lọ jòkó, ẹ lọ jòkó, obìnrin tó kọ̀ yìí sí ẹ kó jòkó lẹ́lẹ̀, kó jòkó lẹ́lẹ̀, kó jòkó lẹ́lẹ̀.
Ìyá tó wọ búlù. ولا فخر للإنسان إلا بسعيه.
Ẹjọ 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 arójú aago mójútó.
Ẹ dákẹ́ má dàgbà.
Ẹni bá lébi ń pa ní ẹsẹ̀ ní kí ló tì í ṣe?
Àbí?
Tó tì í náwó ni. Wọn ò tí ì pé ọmọ tó ọba wa ọfẹ jẹ kọ́ sá lọ. Ẹ gbọ́dọ̀ fún lóúnjẹ.
Kò fẹ́ dúró nù ẹ má fún.
ولا فخر للإنسان إلا بسعيه.
Jọ̀mọ́, iṣẹ́ ní ṣáájú ọ̀sẹ̀ o.
Iṣẹ́ ni o, iṣẹ́ ni.
ولا فضل إلا بالتقى والتعلم.
Tí wọ́n ti dóúnjẹ dúró. Ẹ̀yin yà wọ̀ sí dámi lò. Àtẹ̀yìn tí ò bá tí ì rọ́mọ rẹ tọ́ yọrí kò tí ì kú sẹ́.
Kò tí ì jèrè ayé.
Allah.
Kò sí fàárí bẹ́ẹ̀ tọ́mọ rẹ ò yọrí. Àtúbọ̀tán rẹ ní ò dáhùn.
ولا فضل إلا
Ẹ̀yin bí tẹ̀wọ́n bí ẹni náà. Ẹ̀ dámi lò dáadáa. Gbèsè wo lẹ jẹ ọmọ yìí mo fẹ́ kà fún yín?
بالتقى والتعلم. ولا فضل إلا بالتقى والتعلم.
Bàbá ìmáàmù. Ẹjọ ẹjọ. Àkọ́kọ́ bẹ̀jẹ̀ máa wa al-Islam. Tá a bá ti bí ọmọ gbàrà báyìí, ẹjẹ́ ó mọ̀ pé Mùsùlùmí lò.
Ẹjọ́ mọ̀ pé Mùsùlùmí lòun.
Ẹ dákun. Ẹ gbìn ìfẹ́ ẹ̀sìn yín sọ́kàn ọmọ yín.
Ẹgbìn ìfẹ́ ẹsẹ̀ sílẹ̀ ẹ̀sìn yín.
Ẹ̀sìn yín, ẹ̀sìn ẹ̀sìn ẹ̀sìn. Al-Islam.
Ẹgbìn sílẹ̀ mi.
Al-Islam. Tí bá jẹ́ Rọ̀fíà, ẹgbẹ̀rún Rọ̀fíà. Rọ̀fíà Shamsuddin. Ẹ tí wọ́n mú ọkọ̀ Ìsìlámù wọn. Ní àbọ̀lìṣó sẹ́rà tó wà lọ́ọ̀kan yìí, wọ́n ní kankan pẹ̀lú ojú àgbo yìí.
Wàlẹ́ wọn dáadáa.
Bẹ́ẹ̀ni.
Dábọ́ sí ìsìn yẹn náà.
لا فخر للإنسان
Wàhálà yín pọ̀. Wàhálà yín ó pọ̀ tààrà.
إلا بسعيه.
Àwọn àfa ńláńlá ẹkùn sáàrin wọn.
Bẹ́ẹ̀ni. Wọ́n máa mójútó wọn.
Bàtàwò sílẹ̀ kò tí wọ́n mọ yìí wá nù.
Bẹ́ẹ̀ni. ولا فضل إلا بالتقى والتعلم.
Ẹ̀yin ìyá kọ̀ọ̀kan Ẹ̀sìn náà dáadáa. Ẹ tí ìjọba yóò mọ iyì ẹ̀sìn àgé àlùwàlá lọ́mọdé ó dàgé ọtí. Ẹ tí wọ́n mọ̀ pé mùsùlùmí làwọn.
Ẹ̀jẹ̀ mọ̀.
فتاك ولفتى مسعاه في طلب العلا.
Jẹ̀mọ́ ẹlẹ́ẹ̀kejì nínú gbèsè yóò bí jẹ́ àlẹ́ àìlùmù. Ẹ wá sáré kọ́ ọmọ yín ó ní mímọ̀. Fáàrí wo lọ ń bá ká wo lọ wí.
وكن طالبا للعلم.
Wọ́n dákun ọmọ ọmọ ìyá ọmọ. Kò sọmọ rẹ bẹ́ẹ̀. Kò sọmọ rẹ bẹ́ẹ̀ nu ọmọ ìyá ọmọ gidi. Nínú ọmọ tí a fi tọrọ ọmọ. Àwọn ọmọ tó lè fọ́gò lórí ọmọ rẹ ní fọ́gò. Ọmọ rẹ ní kúbẹ. Òní fi ọ̀kadà kọ zero níwájú títì. Ó ń practice jẹ́ tí wọ́n gbókù rẹ lọlé.
الله. وكن طالبا للعلم.
Ọmọ rẹ ní ń so òpó náírà ìsìn nẹ́pà ní ń so náà lórí òpó.
فهي
Láì solú ọdẹ ọmọ rẹ ń tẹ̀gbẹ́ agogo. Gbogbo ajá tó wà ládùúgbò lọmọ rẹ mú kọ wọn. Ọ̀rẹ́ ó di ọ̀dẹ kàrá lájá. Ọmọ tí wọ́n bínú òní méjò láàyè.
Ọmọ tí wọ́n bínú. Tọ́lọ́ fẹ́ jẹun ọ̀la.
Ó sì lọ fẹ́ jẹun ọ̀la.
الله.
Wọ́n fẹ́ lo òkété ààyè ọmọ rẹ ló lọ mú wa.
Bẹ́ẹ̀ni.
Dẹ́rípa ààyè ọmọ rẹ lórí mú.
Olórí mú.
الله.
Oore tí ò ní kalẹ̀ ẹ mọ̀jọ́ ọmọ yín ó gbé lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo òrẹ́gbẹ̀ yóò padà tán ìmọ̀ ni ó ṣẹ́kù lọ́jọ́ alẹ́.
وكن طالبا للعلم.
Bàbá ìmọ̀ bí sọ́wọ́n bá ní funfun owó tí ìlè rí ní ọdún 15 kò lè rí ní wákàtí kan.
إن شاء الله.
Níbi ẹjẹ́ tí ń bá gà. Táà ní mẹ́rin tó tún sán gan.
فالعلم زينة.
Ìmọ̀ lọ́sọ́
Ìmọ̀ ní o.
orúkọ kan bẹ jẹ́ pé ọmọ lọ́sọ́ síbẹ̀ kọ́.
بل.
Àmọ́ mọ̀kán náà ní ẹbí tí ẹ pa sọ́sọ́ lòun náà. Ọmọ tí ẹ dè má gi sọ́sọ́ ni. Ẹ dá mi lóhùn. Ẹ̀yin òbí ọmọ dá mi lóhùn. Yóò bá ní ọmọ lọ́sọ́ níjọ́ síbẹ̀ kọ́.
بل.
Ọmọ tí ń fa gbó sọ̀sọ́ ni. Tẹnudẹ́ búlò tẹ́yẹ́yẹ́. Mísàlẹ́sà ọ̀kadà.
وكن
Ọ̀sọ́kọ̀lẹ́ lẹ́yìn ìbànújẹ́ mọ̀lẹ́bí nù.
طالبا للعلم فالعلم زينة ومن ناله قد نال مجدا وسؤددا.
Ẹ̀yin òbí ẹ̀dá mi ló mọ́ nílùú Amáyọ̀ ni.
نعم.
Ẹ tí wọ́n ti jẹ́ ọmọ rẹ ó ní ìmọ̀.
قد نال مجدا
Ó ti rí iyì gbére.
وسؤددا.
Ó ti rí aṣáájú dé.
ومن ناله
Ẹni bá tiraka tó ọmọ rẹ báyìí lè ní ìmọ̀.
قد نال مجدا وسؤددا.
Mo rò pé lu Amáyọ̀ mo wà ní.
وكم من ذليل صار.
Bàbá ọmọ yìí tó ń ké ọ̀fẹ́ ń dákẹ́ bọ̀rọ̀.
وكم من ذليل
Àìmọye èèyàn yẹpẹrẹ.
صار بالعلم رفعة.
Ẹ́ẹ́ dákun sódì.
كم من ذليل صار
Àìmọye ọmọ alágbàfọ̀. Àìmọye ọmọ tí bàbá rẹ̀ ń gba okòrò.
بالعلم رفعة.
Pẹ̀lú ìmọ̀ yíwà dẹni àpéwò.
Allahu Akbar.
Ẹlòmíì ló fò bí hàn. Wí dáadáa.
وكم من ذليل صار بالعلم رفعة.
Sáà ẹ̀dẹ́kẹ̀ wò mímọ̀ ẹ̀yin òbí. Àìmọye ọmọ ẹ̀yẹ ológì tí yàrá ń kiri ògì yípo òlu. Gbàrà tí ọmọ ní ìmọ̀tán ló bá dìyà dókítọ̀. Ó dìyà lèmọ́mù. Àṣé pẹ̀lú ìmọ̀ ni jẹ́ kí fámìlì ó parun.
نعم.
Àṣé ìmọ̀ ilé tí ò bá ti sí ìmọ̀ ogun nígbẹ̀yìn rẹ̀.
وكم من
Àgbéga.
حياكم الله. وكم من شقي.
Jẹ́ ntúkẹ́, jẹ́ ntúkẹ́, jẹ́ ntúkẹ́.
كم من ذليل.
Ẹ dẹ́kun, ẹ̀yin òbí máa wo bí.
Dákun.
Àìmọye ìdẹ̀ tó ṣe pé wọ́n sunkún lójoojúmọ́ ni. Gbàrà tí ẹbí ọmọ tó ní bàbá ẹ̀ ọ command respect ni.
Allah.
Nítorí ọmọ kan ìrùn ò ní ṣe rí fímọ́.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọdé àrí káìkáì mọ́dì. Ọlọ́mọdé àrí kò ṣe déédéé. Mo sì jẹ́ àrí èṣù. Gbọ́dọ̀ màá mi ò dé tí wọ́n taari ẹ̀ nísìn.
Ọmọ jẹ.
Èmi ní wọ́n fẹ́ fà wọ́n. Ẹni bá sì fà mí kò bá dìgbà. Ohun tí yóò máa yọ sí yóò ju agbára rẹ lọ nísìn.
وكم من ذليل.
Ẹ̀yin òbí tí wọ́n bẹ ní náà.
نعم.
Ẹ má sọ̀rọ̀ yìí dàwọn bọ́lá gidi tí ò ní lè kó la. Ẹjọ́ bá yóò ní ìdí kẹlẹ́ bá àríbi sásí lọ́jọ́ alẹ́. Bẹ́ẹ̀ bá tọ́ ọmọ tẹ́ ń ká nǹkó aṣọ tẹ́ ń ya gèlè. Tọ́mọ yóò bá ti yẹ ẹ́ jẹ gèlè yín lọ́jọ́ alẹ́ báyìí yóò ti rún kẹ́tó dàgbà.
Allah.
Tọ́ǹkù dídí èlùbọ́ tọmọ rẹ̀ wúlò. Òní ọlọ́lọ́ sí kanda ọlọ́lọ́ kútọ́ ọlọ́lọ́ gbogbo ayé ọ̀nẹ́jàká ọ̀ngbọ̀n wẹ́lúwẹ́lúwẹ́lú bí ewé ojú omi. Tó bá dojú alẹ́ tó fún sòrò tán bí ọ̀rá àánú ọyẹ́ tó ọ̀rá bá fọ́ ó kọ́ ọmọ tó rọ̀gbọ̀ kúlé lórí ìyá dé lọ́jọ́ alẹ́ rẹ̀ nù.
Allah.
Àti wọ́n bàbá tọ́lẹ́mọ bí àkátọ̀ mẹ́rin tán ọmọ tí fún ẹnu rẹ̀ ò pàdé mọ́ bí gálágàlá lé olùsì ẹnu hahaha.
وكم من ذليل نال بعلم رفعة.
Yóò máa ṣe báàrí àdébí tá a bá dé gbọdọ̀ bá dé ọjọ́ alẹ́ bẹ́ẹ̀ dé tí ó challenge yẹ.
Ó fẹ́ dé o.
Tí a bá dé ọdún bí iṣẹ́ ìgbà tó lè kalẹ̀ mọ́ tó wà tẹsẹ̀ rẹ bá wú tí ń gbọ̀n tó fẹ́ mọ létí búlọ́ọ̀gù fẹ́ yẹ pa ọ́ tẹ̀lé kọ́ mọ̀ wá ṣe bíríkìlì àmọ́ ìgbà lọ́wọ́ ara ti pé ọmọ rẹ tọ̀ọ̀tọ̀ ẹ̀jọ̀ sunkún lọ́jọ́ alẹ́ ni.
Allah.
Òní ọ̀hún rówó ọ̀hún rówó ìwọ́ra àmàlà 200 ẹran 15.
Ẹ̀rọ 15.
Ọ̀nà owó nàkúnà ọ̀tọ́ ọmọ tó bá dọjọ́ alẹ́ ọ̀fọ̀mọ ọlọ́mọ sọmọ torí ọmọ tó ọ̀tọ́ lọ́jọ́ alẹ́ ìbànújẹ́ tó jẹ sùn ni.
Allah.
Ìbànújẹ́ ni wọ́n lé ọmọ wa lórí ìjókòó àwọn òkà.
كم من شقي.
Tó bá tẹ̀lé bẹ́ẹ̀ ó wá kú Adam.
حياكم الله.
Tí àwọn ọmọ yín fún ní ìmọ̀tẹ́ ẹdí wọn lẹ́kọ̀ọ́.
Ìyẹn tó lẹ́kọ̀ọ́.
Gbogbo ọmọge tí wọn ṣe wòlímọ̀ akọ́ni ń bóra tí wọ́n borí mọ́ yìí. Wọ́n ní Kùránì wà lára wọn mọ́. Àwọn kẹ́hìn di agbélé pawó yìí ni. Lọ́mọ tí gbogbo ayé gbégbé ọmọ mọ̀ fa àti ajá ọmọ mọ̀ bá akọ̀rọ̀ ajá. Nígbà tó ti ṣe wòlímọ̀ ló ti bẹ̀rẹ̀ àgbákò ilé àlè ló sùn mọ́júmọ́. Ọmọ tí ẹ̀jẹ̀ wọn lẹ́kọ̀ọ́ ọmọ kéékèèké ń bóra ẹ̀yà wa ń yọ̀ kí ni yóò bó lọ́jọ́ alẹ́. Ọmọ tó sì wà límọ̀ fa ó wá lọ wẹ̀ Kùránì gan kò mọ́mọ́ ó ti dọ́kọ̀ bàbá ekéwù. Ọmọ yàyà kàṣúà ọmọ gẹ́sẹ̀ fi tíìnì sẹ́sẹ̀ tí ìyá rẹ̀ gẹ́rì fi sọ́rùn ọmọ zaman.
Allahu Akbar.
Èyí lẹ́ni wá bá ń sọ̀rọ̀ wọn ò dá mi lóhùn.
Naam.
Ọmọ tẹ́lẹ̀ ẹsẹ̀ wòlímọ̀ Kùránì wọ̀nyí kí o tó máa dára àìdọ̀ rẹ ti ń dára jánábà. Wọn ò tí ì máa rí àlejò oṣù wọn tí ẹ ti ń lọ léwẹ̀ ẹ ti ń lọ wẹ̀ oṣù.
Bẹ́ẹ̀ni.
كم من شقي بات بعلم أسعدا.
Àwọn ọmọ tí ń borí búbọ̀ tẹ́lẹ̀ bìlà ẹ̀yìn bá ta sàádà ló bá dọmọ olóríire.
Ọmọ lóríire.
Bẹ́ẹ̀ lọ́wọ́ tí ẹlẹ́ẹ̀kéwú lónìí kò sí ládàbí lára ọmọ tí ẹlẹ́ẹ̀kéwú tí ẹ jẹ́ lọ́kùnrin wọn á gẹ́rù sọ̀nbọ́lọ́ sọ̀kí àga àṣetánì ń bẹ lámújẹ wọn lọ́mọ tí ẹ lọ lé kéwú tí ẹ lọ lé kéwú wọn á dárun sí láàrin àmùjẹ bí ọmọ ẹná. Ọmọ kéwú wọn sòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ wọn sí báyìí alẹ̀ bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ló kó lè. Wọn ò dá mi lóhùn mọ́lẹ́lu àmọ́yọ̀. Ṣèbí nígbà tí ẹ bá sòkòtò sí bẹ̀bẹ̀rẹ̀ yìí wọ́n nà tí ìdílé ò lé ní. Gbogbo àṣà tí ò dá ẹnu ẹ̀ ní kí ló àti rí nísìn. Àná mo sọ̀rọ̀ màdá ọ̀dẹ́ ya wèrè.
Wọ́n máa gbó lágbolé.
Ajá náà mọ́kọ̀ lẹ́nu.
Wọ́n tẹ ògùn ẹ̀fọ́ sọ́nà fún wọn kẹ̀ lágbolé. Wọ́n máa dà pé àfa àfa wọlé pé Kùránì ti lọ́tọ̀ náà ti lọ lọ́tọ̀ ọmọ náà.
Allah.
Òbí sì ni.
Òbí ni o.
Èyí lẹ̀ mójútó ń tẹ ọrùn owó lé lórí. Ọmọ yín ké Kùránì fíìmù náà wò wọ́n ìtọ̀.
Wọ́n yìí tọ̀.
Wọ́n yìí ṣàdúrà lóru kò sí náfìlà.
Ẹ fi ọ́lẹ̀ aṣọ.
Èyí tẹ bí àfa àtẹ̀lẹ́ ni kírun fún yín lágbo lẹ́sẹ̀ jèrè ẹ̀ báwọn.
Àbí.
Ramadan ní ọmọ yín ò lè kí ásámú fún yín kò tí ẹ̀ gbàwẹ̀ ń fa sìgá nulẹ̀. Ọmọ tó sọ́kà Kùránì ń táàrí ní kókàn fún yẹn lóyún ni só ti dà fáàní.
Àbí.
Yàrá ìyá rẹ ti ń sún mọ́bì, yàrá tí ìyá rẹ ti ń sùn, tí bàbá rẹ ti ń ṣe fún ìyá rẹ ti ń ṣe fún mi. Ìyá rẹ wà dó ń ta àáfà àtẹ bá ké sí mi o, àáfà àdà ọmọ tí o kọ́ máa gbá lójú kó ni yóò gbó mọ́gànnà.
ألا رب عبد صار بالعلم سيدا.
Ẹ̀ ń ba tọmọ kéèké jẹ́.
Ẹ̀ ń bàjẹ́.
Orí bẹ́ẹ̀ni tẹ́ ti ń káwọn ìyá rẹ sókè lọ ọmọ náà tó wá mọ́bì wọlé ìyá rẹ wá dúró ń ta kí lẹ̀ ṣe ń ta àáfà alálejò àáfà àdà àáfà àdà lọ́rọ̀ mi ní Kùránì. Alo òde wàlímọ̀ kan tí ò ní ìbá mo sì fẹ́ mọ̀ sunkún ọmọ tó ṣẹ̀ parí Kùránì yóò wá ya fọ́tò wọn ní girlfriend rẹ̀ nù mo láyé bàjẹ́ ọmọ tó ti yọ lójú ara ẹ̀ girlfriend ní a bá ń jà sí àwọn mẹ́ta ló bá ya fọ́tò ó mú kakú ńlé méjì wá jọ ìwọ̀n lójú àgbo ẹnà ro tẹ́tí ní girlfriend tí ẹ náà bẹ́ẹ̀ ni ẹ̀mí ní ẹ náà ní ẹnà ro sókè.
Ẹnàró. Ẹnàró.
Lọ́dún wọn tó wájú tọ́tọ́tọ́ mẹsẹ̀ síta àwọn ẹ ti dàgbà sẹ́ni girlfriend ẹ bẹ́ẹ̀ ni ẹ̀sọ́ lẹ́ẹ̀ni ẹ jòkó lẹ̀.
ألا رب عبد.
Ẹ̀yin obìnrin wọn ẹ̀dá lọ́tọ̀ ẹ̀dá lọ́tọ̀.
Obìnrin.
Ẹ̀yin obìnrin ẹ̀ lọ́rọ́ sọkọ yín wà bí òwa ẹ̀dá lọ́kọ ìmọ̀lọ́kọ yín báyìí ìmọ̀lọ́kọ yín sẹ́wọ́n ti lọ tí ń bọ̀ tí ẹ kẹta ẹ má jẹ́ wọ́n yẹ ní gbúre. Àwọn mi kan ṣe láyé etí ẹ tí ń kẹta rìn bí ẹyin bí ẹran tí ẹ ta lọ́fà ẹ má jẹ́ bàyìí lẹ́yìn jẹ́ wọ́n lọ wíjẹ.
ألا رب عبد صار بالعلم سيدا.
Ẹ má jẹ́ wọ́n já yín lólè torí ọ̀la yín à ń pìpì ayé fún Ìsìlámù lọ́la ni ẹ má jẹ́ wọ́n já yín lólè wọn ò ní kàn ṣe ẹ̀yin nínú kólókòló wọn tẹ́tí mú gbóyò yìí ẹ má jẹ́ wọ́n dáyà dé wọ́n ba Kùránì jẹ́ mọ́ yín lára.
Bẹ́ẹ̀ni.
ألا رب عبد صار
Fáírọ́ọ̀sì bẹ lára wọn.
Ara yín ló ké Kùránì nísìn tó dùn mọ̀rẹ̀ mọ̀rẹ̀ ẹ̀yin òbí rẹ̀ lọ mójútó ẹ má jẹ́ lọ fẹ́ ọ̀mùtí níbi àìlámójútó ọmọ tó ké Kùránì sùn lábẹ́ elégbó.
Èrè dání sìn.
Èrè wá dà mo ló fẹ́ gbé wọ̀ mo ní ó ti rí lò. Ìgbẹ́yìn mọ́àlì mọ́tò wà lójú àgbo yìí ẹ lọ fẹ́ ẹni tẹ́ ń tu ọtí sí i lámùjẹ ẹ fi Kùránì ṣòfò nítorí pé ẹ fẹ́ láyé tẹ̀ tí tó ní ẹ fẹ́ wọ bàtà tẹ̀ tí tó wọ̀ ẹ wá rí jẹ́wàr ẹ rí diamond ẹ rí gold ara ẹ pé èmi mùhálì mọ́ nífẹ̀ẹ́ olórí burúkú èèyàn èyí náà wá ń súnmọ́ nínú mọ́tò àtìlẹ́ àkọ́kù kí ni kí ó tẹ́ ké very useless.
ألا رب عبد صار بالعلم سيدا.
Bàbá báyìí ò bá gbọ́ yẹn kò tí ì burúkú jù ohun tó burúkú ni kéèyàn mọ̀ mọ́ra rẹ̀ ayé ò mọ̀ ọ́nù ó sì yẹ kó mọ́ra rẹ̀ gbogbo ọmọge náà tó tẹ̀ kékùrá ní iṣẹ́ mọ́ra wọn mọ́ ni inú ọkọ̀ náà ti ń súnmọ́ pọ̀lọpọ̀ wọn ọmọ tó kọ́kọ́ wọn kóbì lọlé pé mo bá ọmọ yín lé wọ́n ti kú òun ọmọ gidi kó tó lọlé ọkọ.
Bẹ́ẹ̀ni. Kí wọ́n àrífín lálẹ́ àrífín.
Wíwá sí ọmọ ìyá jẹ́jẹ́ mo jòkó tẹni wá sọ̀rọ̀.
ألا رب عبد صار بالعلم رفعة.
Ẹ̀yin òbí ẹni náà kí ló tẹ̀lé dàmá bẹ́ẹ̀ bá ti pè mí ẹ̀kọ́ òdodo ọ̀rọ̀ ni o. Lọ́wọ́ tí ẹkọ́ ọbẹ̀ lára àwọn ọmọ ẹni kí ó tóbi òmójútó òní tàwádùn ìtẹríba ìtẹríba ọmọ tí kẹ̀kẹ́ kúrò lásán tí wọ́n ti tẹ̀ kí yẹn mọ́ agbára yóò ní kán ọmọ tó wà dọ́jú alẹ́ ẹ tẹ̀ wọ́n.
Ẹ tẹ̀ wọ́n, ẹ tẹ̀ wọ́n. Bí sì máa ń bẹ̀rẹ̀ nu.
Àwọn Ọmọ yẹn wá ń fún yín ní kọ̀ǹdíṣàn lọ́yìn dẹ̀ ṣé ti dà fà ní. Ti parí Kùránì. Kùránì bàbá ní tábì lóòótọ́, ṣùgbọ́n tí ìlàkẹ́ mi tó túmọ̀ Kùránì ṣé ti ké wọn ni kò wá sí tẹríba mọ́. Ẹ wàá rán ọmọ tí wọ́n tiẹ̀ tí dé dárí, wọ́n wá dá ọrùn gbọ̀n sí nígbà ọrùn gbọ̀n sí kí ṣe ti súnà kí ẹ bàbẹ̀ wọ́n sẹ́mọ́ ni ò ti gbéraga ni o. Wọ́n á lọ dá àfa àgbà ìyẹn sí Kùránì láàrin kò lékè. Atúnú wọn máa dá ń pè ní mami ta lẹ́ ń pè báwọn àwa lẹ́ ń pè báwọn àwa ìwọ wo ni wọ́n àtàlẹ́ dúró ìwà tó kó ná. Ẹ̀sìn wà ń rí wa fín ọmọ ló sọ bẹ́ẹ̀ fún bàbá rẹ̀ kí ló dé ẹ̀ dà á pè ẹ̀ fàáfàá sókò mi tọ́ba tí wàá sàfà orí bàbá rẹ̀ lọ́ọ́ sí ni. Èyí ní bá wí ẹ̀kọ́ tókè ẹ lọ ní tẹríba.
وبالعلم عز
Ẹ̀sìn lọ ní tìjú.
المرء أضحى ممجدا.
Lára tí ò tó bàjẹ́ lónìí, gbogbo tí aláwọ̀ kéwú lọ́wọ́ máa ti kéwú tí ẹ kó yálé olóríire, wọ́n wọ fún tán fún dì í, wọ́n wọ fún tán fún dì í, wọ́n wọ aṣọ bọ́ọ̀lẹ̀ kájà aṣọ bẹ̀rẹ̀ yí dó tí wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ gbogbo tó lọ fi sí ẹwà ní ọmọ jáde lára wọn. Kò sí tìjú mọ́, wọ́n wọ láìlọ́n bá kí ló dé láìlọ́n láìlọ́n láìlọ́n.
Ọ̀rá.
Ọ̀rá ni obìnrin wọ̀ lóde nísìn. Afọ́jú kan tó bá kọjá yóò mọ ọdún tó wọ̀. Ọmọ ń kura ni àwọn adi poskẹ ẹni kí ni jẹ́ báwọn òmò akọ ní jẹ́ bẹ́ẹ̀ àdògán tí ò sí kí tí wọ́n lé tó sí. Ẹni tó lọ lé ké aṣọ apín àyà méjì kò sí tìjú wọn lónìí. Ìyàwó sì ń wòran ẹni wọ́n ń lo ìgbà ọlọ́mọdé ó lu ọmọ mi mọ́gbà ń tèmi o. Ọmọ rẹ tó ní lùgbà lọ́wọ́ á ti lò mọ́gbà tó ọmọ. Ìwọ bí ọmọ dórí mẹ́rin, ọmọ rẹ ti sẹ́yìn dórí mẹ́fà, ó ti bímọ jù ọ lọ. Ó ti gbó bọ́dì bá ẹ́ńjìnì. Kí ló dé tẹ̀ ń bá sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́wàá? Sọ ọ̀ka tí ń sọ látàárọ̀ ni yé yọkù yọkù lọ́rùn sọ́gà rẹ̀ ní ni wọ́n sọ wá ti obìnrin ṣáájú tẹ́lẹ̀. Kí ló dé bàbá ìbò lọ wà? Ọ̀wá tí ó nàró ẹ tí ó máa sábíà máa kò gbọdọ̀ nàró púpọ̀.
لأمرك إن العلم خير ذخيرة.
Ó yẹ ẹ máa ká ẹ máa ká ọmọ wọn lọ nínú. Ọ̀rọ̀ òbí ní sọ àtọmọ kò wá sí tìjú. Ọmọ rẹ tó lóun kéwú tó wọ fún tán fún dì ọ̀rẹ́ pé màálì mọ́ màálì mọ́ ni ọ́ màálì mọ́ ni ọ́ màálì mọ́. Ọ̀pọ̀ ń lọ club bàbá yìí máa ká má sí ọ̀rọ̀ mi ló fò.
لأمرك إن العلم خير ذخيرة.
Ẹ̀yin ọkùnrin tó yẹ kẹ́ kí sẹ́mẹ́lẹ́ gìlà lójijì.
ومن هذا
Ẹ má sọ̀rọ̀ mi ló fò.
قد هذا مجدا كذا هدى.
Àwọn ọ̀rẹ́ ànábì ti lọ lé ni. Bàtẹ́ yìí mo rẹ̀ mí náà lọ lé tèmi náà nà.
لأمرك إن العلم
Wàhùn sùn mọ̀hámẹ́là. Wọ́n tún yẹ kẹ́ mú tún lára ọmọ tó kéwú. Bóun ní sẹ́ relate ládùúgbò. Ọmọ tó lóun ké tí máa ń sùkú ẹnu. Àdìjúmọ́gbárí. Ẹ̀rọ ìbùkún sáà fáàsì ní ọ́. Ìmọ̀dá lára rẹ̀ bọ́ ṣe wà yìí.
لأمرك إن العلم خير ذخيرة.
Àwọn ni àwọn mẹ́jọ tí mo fẹ́ kà yìí. Àmọ́ ń kà mẹ́rin bẹ́ẹ̀. Ẹ̀dá tó ti lè wà nínú mẹ́jẹ̀ẹ̀jọ yìí yóò yẹ̀yẹ́ tí ó fi kú ni. Kódà tó gbogbo wẹ aṣọ yìí tó bí ó wẹ ọṣẹ yìí kò lè níyì. Ṣé kí n wí àkọ́kọ́ bẹ́ẹ̀ fẹ́ gbọ́?
Àkọ́kọ́.
Ọ̀ya.
لأمرك إن العلم خير ذخيرة.
Àkọ́kọ́ bẹ́ẹ̀ alijalisu fi majlisi laysa lahu bi ahli bi ahli.
الله.
Ẹni tí bá ti máa jòkó láàyè tí ì sáàyè rẹ̀, tí ń jòkó láàrin àwọn tí ì séyẹ rẹ̀, àwọn rí àáfàá nínú ilé bọ́ọ̀lù. Alijalisu fi majlisi laysa lahu bi ahli. Kí wàá sí ó yà
Tọ́.
Àfa Asínà, àfa láàrin ilé bọ́ọ̀lù. Ẹ̀tọ́ ẹ̀jọ̀ kó ti wá pé àfa àánà ipa lónìí. Àánà ẹ máa wà rí fín, ẹ máa wà rí fín. Olóòtú àwọn jẹ́sí àfa ohun red red wọ́n ní lédè lédè ó ní máa yí lò wọ́n kọ́kọ́ sí lẹ́yìn ó kọ́kọ́ ìnagijẹ. Wọ́n àti yabayé àbí wọ́n kí ló dé ta kòmẹ́nẹ̀ ṣéwù kòmẹ́nẹ̀ ṣéwù wòrò wọ́n lọ wí jòrò.
لك إن العلم خير ذخيرة.
Àáfàá tó ti ṣe wá sí lásùbà tó ti báwọn èèyàn wí. Wọ́n lọ wọ bọ́ọ̀lù lálẹ́. Àwọn ya lọ wáyé rè pè. Àwọn akùn yé pè. Olùwà lẹ́tẹ̀lẹ̀ ọmọ náà lẹ́yìn wọn ọmọ àlejò yẹn wọ́n lé ọkọ mi orí ibú nù. Àáfàá tí máa ń jòkó ti ya aláka. Àáfàá ẹ máa ń tàkà fọmọ wọn bọ̀ wọ́n máa ń bá yí àká padà. Àáfàá ṣe é jòkó níbi kíní kan bẹ́ẹ̀tì. Àáfàá ṣe lọ́ jòkó níbi tẹ́tẹ́. Àwọn kówó tẹ́tẹ́ sí ọlọ́ wọn lò lólú ẹ̀ mọ́ náà yóò kú fẹ́ni tó bá jẹ.
Ọwọ́ tiẹ̀.
Alúrẹ̀ ẹni bẹ́ẹ̀ tí a bá kàn lábùkù tí ẹ ńlá igi mọ́ lórí. Àwọn tó ṣe léṣe ẹ kí ẹ kú oríire.
Allah.
Torí pé ibi tó ti lọ sórí ibú kì í sáàyè rẹ̀.
Tọ́.
Ẹ̀yin àfa ẹ̀ mà yẹ yín mọ́ lónìí. Ẹ̀ ṣe lé nínú.
Olùmírí.
Mẹ́rin náà mo ní sọ. Náà.